Ẹ káàbọ̀ sí ìpele kejì. Orúkọ mi ni Wúràọlá. Bẹ́ ẹ bá rántí nípele àkọ́kọ́, mo ṣàlàyé artificial intelligence, mo sì gbìyànjú àti túmọ̀ rẹ̀ sí ọgbọ́n àpilẹ̀rọ. Ìkan nínú àwọn ìṣirò tó jẹ́ òpómúléró fún artificial intelligence yìí là ń pè ní machine learning. Tó bá jẹ́ pé ẹ̀ ń rò pé ṣé a tún máa ń kọ́ ẹ̀rọ lẹ́kọ̀ọ́ ni, báun gan lórí. Ní iṣẹ́ wa yìí, a máa ń kọ́ ẹ̀rọ lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ n ṣàfiwé kan fún yín. Nígbà tá a kéré, bóyá wọ́n tan àbẹ́là, a rí pé iná wà ńbẹ̀, a fọwọ́ sí i, ó jó wa lọ́wọ́. Ṣé ẹ rí pé lẹ́yìn ìgbà yẹn, bó jẹ́ àtùpà, bó jẹ́ àtìlà, bó jẹ́ iná igi, bó jẹ́ iná stóòfù la rí, a mọ̀ pé iná ni, a sì tún sún kúrò ńbẹ̀. Ìmọ̀ kọ̀m̀pútà kò gbọ́n tó èèyàn. Bí mo ṣe ń sọ lọ, kíkọ́ la máa ń kọ́ ìmọ̀ kọ̀m̀pútà. Ẹ lè ti gbọ́ nínú ìròyìn, ẹ sì lè ti fojú bà á. Ẹ ti gbọ́ nípa àwọn mọ́tò tí wọ́n ń wa ara wọn. Báwo ni ìmọ̀ kọ̀m̀pútà ṣe ń kọ́ àwọn mọ́tò yìí? Ìkan nínú àwọn ọ̀nà yẹn ni machine learning yìí. Bá a sì ṣe máa ń ṣe nídìí iṣẹ́ wa, ìṣirò ni. Àwọn nǹkan tá à ń lo ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ yìí gan fún nìyẹn. A ó gba oríṣiríṣi àwòrán lóríṣiríṣi ọ̀nà, lóríṣiríṣi kọ́nà. Ẹ rántí pé mo sọ fún yín pé ìmọ̀ ẹ̀rọ kò gbọ́n tó ọmọ kékeré, kò gbọ́n tó èèyàn. A ó gbàjọ, a ó wá gbé sábẹ́ ìṣirò títí, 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 tí àwọn bíi mọ́tò tó ń wa ara wọn yìí tàbí bóyá àwọn ère kéékèèké tẹ máa ń rí títí, títí wọ́n fi kẹ́kọ̀ọ́. Ó sì jẹ́ nǹkan tó máa ń múnú èèyàn dùn. I'm looking for the word exciting.